Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé igi dínà àwọn nǹkan kan nípa ti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ wọn. Ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, Gbẹ́ngà Daniel, ni wọ́n ti sọ di mímọ̀ wípé kí ó lọ rọ́kúnlé látàrí bó ṣe ń ṣe ìwà ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti rọ Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ àti ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ láti gbìyànjú wá nǹkan ṣe sí aáwọ̀ èyí tí ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Agbẹjọ́rò fún agùnbánirọ̀ obìnrin tí wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí ni ó ti sọ di mímọ̀ wípé wọ́n ń dúnkokò ikú àti ìfipábánilòpọ̀ sí arábìnrin náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé lórílẹ̀‐èdè Russia ni wọ́n ti ṣe ìtẹ́wọ́gbà ìpàdé ààrẹ Putin àti ààrẹ Zelensky tí ń bọ̀ lọ́nà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ó wó lulẹ̀ lórí pápá tí ó sì jáde kúrò láyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ Imo nípasẹ̀ ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìlànà tuntun fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ti wọ́gi lé gbogbo ohun tó ní ṣe ìfilọ́lẹ̀ ìwé tuntun tá a mọ̀ sí textbook fún àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà. Bákan náà ni wọ́n wọ́gi lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìkójáde èyí tí a mọ̀ sí graduation fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ìpele alákọ̀ọ́bẹ̀rẹ̀ nursery àti ìpele ti girama, ìyẹn JSS 3. Wọ́n ní ìlànà tuntun yìí ni wọ́n fi léde láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, Bernard Ikegwuha, nínú àtẹ̀jáde tí ó fi léde. Níbẹ̀ ni alábòjútó náà ti sọ dímọ̀ pé ìlànà tuntun yìí ni àwọn fi síta láti mú àdínkù bá àwọn nǹkan kan bí owó níná èyí tí ó fẹ́ ṣe àwọn òbí léegun ẹ̀yìn kí wọ́n lè gbájúmọ́ ètò ẹ̀kọ́ àwọn ọmọ wọn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ wípé ìlànà yìí bákan náà ni yóò máa ṣe àtúnṣe nípa ti àwọn ìwé kan tí àwọn akẹ́kọ̀ọ́ ń lò ní ilé ẹ̀kọ́ wọn èyí tí wọ́n máa ń pààrọ̀ ní ọdọọdún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Ikeogu wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn tún ṣe eléyìí láti mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn àti láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí àti alágbàtọ́ nípa ti owó èyí tí wọ́n ná lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ohun èlò ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àkótán wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọn yóò máa gbìyànjú láti máa ṣe ohun tí wọ́n lè ṣe nípasẹ̀ ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí àti àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà ló sọ di mímọ̀ pé ìlànà yìí kò yà kúrò lórí ìlànà ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbénga Daniel, ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ fún pé kó lọ rọ́kúnlé pẹ̀lú ẹnìkan tó jẹ́ olótìtọ́ sí Kúnlé Fọlárìn. Àwọn méjèèjì ni wọ́n ní wọ́n lọ́wọ́ sí ìwà ṣekúṣẹyẹ láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nùbẹ́rù Olúfẹ́mi, ló sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ìpinnu náà wáyé látàrí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè wọ́ọ̀dù kẹrin àti wọ́ọ̀dù kẹfà ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìdádúró àwọn arábí yìí ni ó wáyé lẹ́yìn tí àwọn ṣe àgbéyẹ̀wò àti iṣẹ́ ìwádìí tí àwọn gbé sí iwájú ìgbìmọ̀ ìbáwí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àbájáde ìgbìmọ̀ náà ló yọrí sí wípé ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn àti ẹni kejì rẹ̀ ni wọ́n ti ní kí wọ́n lọ rọ́kúnlé látàrí àwọn ìlànà kan èyí tí wọ́n wò láàrin ẹgbẹ́ òṣèlú méjì. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì Gbogbo ènìyàn mọ̀ dáadáa nínú ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Àbáyọ̀mí Nureni Múmínì, ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àti Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, láti fi ìwà ìṣọ̀kan hàn lórí ọ̀rọ̀ awuyewuye èyí tí ń ṣẹlẹ̀ lásìkò yìí láàrin àwọn méjèèjì lórí wípé wọ́n fi ẹnìkan jẹ Ọ̀kanlọ́mọ ti ilẹ̀ Yorùbá. Bí ẹ kò bá gbàgbé wípé gbajúgbajà oníṣòwò tó fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn, Dọ̀tun Sànúsí, ní Ọ̀ọ̀ni fi jẹ oyè yìí. Látìgbà náà ni ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ti fi ọ̀rọ̀ ìdúnkokò léde òun fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ní wákàtí 48 láti yí ìpinnu rẹ̀ padà. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Múmínì, ni ó ti wá sọ ọ́ dímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ọba gbòógì ní ilẹ̀ Yorùbá tí wọ́n sì gbọ́dọ̀ ṣera wọn lóṣùṣù ọwọ̀ láti máa dẹ́kun àwọn nǹkan kan èyí tí yóò lè máa mú àbùkù bá wọn. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ipò náà ṣe ilẹ̀ Yorùbá. Múmínì wàá sọ di mímọ̀ lákòótán wípé àwọn ọba méjèèjì yìí ni wọn yóò máa tẹ̀síwájú láti máa jẹ́ ọba gbòógì èyí tí ó jẹ́ iyì fún Yorùbá. Ẹni tí ń ṣe agùnbánirọ̀ obìnrin Jennifer Elobor, ẹni tí àwọn ikọ̀ fìjìláńtẹ́ ṣe ohun tí ó kù díẹ̀ káàtó fún nípa ti jíjà sí ìhòòhò nígbà tí wọ́n lọ fẹ́ fi ọwọ́ òfin gbé níbi ilé àwọn ẹni tí wọ́n ṣe agbẹjọ́rò Cyprus Onu ni ó ti wá sọ di mímọ̀ wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti ń dúnkokò ìfipábánilòpọ̀ àti ṣíṣekúpa arábìnrin náà tí ó bá sọ ọ̀rọ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Agbẹjọ́rò yìí ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní òwúrọ̀ òní. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ ààbò wọ̀nyí ni wọ́n wá lọ́jọ́ tí wọ́n wí yìí láti máa gbá ilẹ̀kùn àwọn agùnbánirọ̀ tí wọ́n gbé ní agbègbè náà. Àwọn ní níbi tí Jennifer ti gbìyànjú láti ṣí ilẹ̀kùn fún wọn ni wọ́n ti fi ipá tì í tí wọ́n sì gbà ní ojú. Wọn ní ọ̀pọ̀ àwọn èèyàn wọ̀nyí ni wọ́n dà nǹkan bojú. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé wọn kò tí ì mọ ìdánimọ̀ àwọn aráabí yìí. Wọ́n ní ibi tí arábìnrin ti ń gbìyànjú láti lọ sókè láti lọ pàwọ̀dà ni wọ́n ti ń fà á ní ọjọ́ tí àwọn èyí tí wọ́n sì ń dúnkokò mọ́ wípé gbogbo ohun tó ń gbé pamọ́ ni àwọn yóò fi sí ìta gbangba, àwọn yóò fipá bá lájọṣepọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn yóò ṣekú pa tí ẹnikẹ́ni kò ní bi àwọn léèrè. Ẹni tí wọ́n ń ṣe agbẹjọ́rò fún arábìnrin yìí ni ó ti wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ló ti jẹ́ ohun tí ó dàbí ohun tó ń kọ oníbàárà òun lóminú látàrí ìwà àwọn aráabí yìí. Bákan náà ló sọ di mímọ̀ wípé oníbàárà rẹ̀ ló ti ń béèrè fún àwọn nǹkan kan tó dàbí ìwà àforíjì àti àwọn nǹkan tí wọ́n fi bà á lórúkọ jẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ti kọ ìwé ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Anambra tí àwọn sì ń pè fún fífi ọwọ́ òfin àti ìjìyà ẹ̀ṣẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ní orílẹ̀-èdè Russia ni wọ́n ti ń ṣe ìtẹ́wọ́gbà ìpàdé tó fẹ́ wáyé láàrin ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin àti olùkú rẹ̀ tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Ukraine, ìyẹn Volodymyr Zelensky. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn ni wọ́n ti ń rò wípé ìpàdé yìí yóò mú àlàáfíà wá lẹ́yìn ọdún 3.5 tí ogun ti ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Wọ́n sọ di mímọ̀ pé lẹ́yìn ìpàdé kan tí Putin ṣe ní ọjọ́ Ẹtì Friday, Zelensky náà ṣe ìpàdé tirẹ̀ ní ọjọ́ Ajé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti ṣe àgbékalẹ̀ ìpàdé ojúkojú pẹ̀lú àwọn ààrẹ méjèèjì náà fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 6. Ukraine ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ohun tí wọ́n ń sọ yìí ni yóò ṣe àǹfààní fún àwọn ènìyàn ti orílẹ̀-èdè Russia, ìyẹn ti Bá ń ṣe ààrẹ Putin bá gbà ní tòótọ́ láti yọjú síbi ìpàdé náà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn ará ìlú wípé ìpàdé yìí ó yẹ kó ti wáyé ṣáájú kí ìjà náà tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ẹ̀mí ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ lásìkò yìí wípé àwọn gbà wípé ìpàdé eléyìí ni yóò tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn kankan láti wà ní ojú ọ̀nà àṣeyọrí fún orílẹ̀-èdè méjèèjì náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ West Ògúnbọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti jáde kúrò láyé lásìkò tó dàwólẹ̀ lásìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé lórí pápá kan tí wọ́n ní STC ní ìjọba ìbílẹ̀ Sápẹ́lẹ́ ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ikú agbábọ́ọ̀lù yìí ni wọ́n kéde lẹ́yìn tí wọ́n gbé dé ilé ìwòsàn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù náà, ẹni tí ó ní ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló jẹ́ bàbá olóògbé Ògúnbọ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti sọ gbogbo mọ̀lẹ́bí wọn di ohun tí ó jẹ́ wípé wọn kò lè sọ̀rọ̀ síta mọ́, tó ti mú wọn kárí sọ, tí wọ́n sì ń ṣe ìdárò olóògbé ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.